Pé ká tún máa kíra wa káàsán, ìyẹn níbikíbi tẹ́ ẹ ti ń láǹfààní àti máa gbé tó yẹn tó wà lórí pápá ni àṣẹṣẹ yóò rè tó tún sojú bẹ̀lẹ̀ wù. Ẹgbọ́n tí ó tara ni àbí ò ní tara? Ìta ti pé, ìrọ́ ti pé, Ọlọ́run lókè ó tún dọwọ́ rẹ ni. Ṣé bẹ́ẹ̀ ti mọ̀ pé kì í jóni lọ́wọ́? Bẹ́ẹ̀ ni ẹ sì ti mọ̀ pé kì í jóni lẹ́nu òkèlè bí ìyẹn ò sí. Ó yá májèbọ̀ kàwé yẹn kò jọra wọn ni. Ẹgbọ́n níbo ni wọ́n ń pè bí? Pápá ṣeré Ọ̀bándè náà ń pè bí. Pápá ṣeré Ọ̀bándè, ìyẹn tó wà ní agbègbè Ọlọ́ọ̀gùn lẹ́bàdàn, ìyẹn nínú school Ọ̀bándé Grammar School ni. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ìdíje wo ni? Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé àgbáríjọpọ̀ olùkọ́ ni, ìyẹn Nigeria Football Coaches Association Youth Department, ẹ̀ka tìjọba ìbílẹ̀ Ẹgbẹ́dá tí wọ́n gbé kalẹ̀ ní lábẹ́ àkóso olùkọ́ni ẹni tó jẹ́ gẹ́gẹ́ bí alága àgbà, ìyẹn mọ̀ ń sọ̀rọ̀ nípa Oyèlékè Oyèbọ̀dé. Òun gángan ní àbí àkóso rẹ̀ ni. Ó yẹ jẹ́ kí n máa gbé sí yín létí ìdíje Alájà Àdìsá Títílayọ̀ football competition, ìyẹn tó jẹ́ pé kí ni ìyẹn àkọ́kọ́ ni fẹ́ràn ìbò ń pè ní first edition. Òun gangan ní ìdíje yìí. Wọ́n ti wá ń gbé sí mi létí, wọ́n ní Mr Incredible máa bá wa gbé sí wọn láàánú, káwọn náà máa fetí kó lọ́kọ̀ọ̀kan lóní kọ̀ǹgbẹ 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 ni. Ṣùgbọ́n ẹ jẹ́ ń gbé sí yín létí ni ìyẹn pé àṣekágbá máa wáyé ìyẹn láàrin Abisco FC àtàwọn àti Eleven Star. Olùkọ́ni ta ni? Abiola Habib. Ṣe bẹ́ẹ̀ mọ̀ pé òun lolùkọ́ni Abisco FC? Ó ti wá gbé sí mi létí, ó ní wò ó, Romo Mr Incredible, ó ní ẹ wò ó, Eleven Star wọn ní wò ó tán máa gá yàtà. Ẹgbẹ́jẹ́ ló ti tán ni olùkọ́ni Eleven Star náà gbé sí mi létí, ó ní Mr Incredible má dolùkọ́ni yìí lóhùn. Olùkọ́ sọ̀rọ̀ nípa olùkọ́ni Michael, ó ní wò ó, ẹ máa gbéná gorí yín gidigidi ni, kódà aládìí ó jàgbá nǹkan máa gbé nǹkan anu. Ìyẹn bá ṣe ń gbé sí mi létí lèmi náà já yín sí lively. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá pápápá, ẹ jẹ́ tó wá já yín sí àwọn agbábọ́ọ̀lù ìyẹn tó ṣẹ̀ṣẹ̀ gán tó kópa ní. Ìyẹn bá ṣe ń gbé sí mi létí, wọ́n ní ṣe rí àwọn olùkọ́ni ìjọba ìbílẹ̀ Ẹgbẹ́dá, wọ́n máa kojú All Star ní ìyẹn tìjọba ìbílẹ̀ Ẹgbẹ́dá náà. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Sunshine FC náà láwọn máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ ìyẹn ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ ni, ìyẹn láàrin àwọn àti Rehoboth Soccer Academy, ìyẹn tí wọ́n ń bọ̀ láti ìlú Ọ̀yọ́. Bí wọ́n ṣe gbé sí mi létí nìyẹn, èmi náà já yín sí lively.